Láṣekágbá, ibi la forí àwọn ẹ̀kọ́ wa ta tí ń bá bọ̀ láti ìpele kìíní, ìpele kejì, ìpele kẹta rè, ibi la fi ṣe wá àsinmi. Àwọn ọ̀nà tí artificial intelligence tí a túmọ̀ sí ọgbọ́n àpilẹ̀rọ tó ti wà nínú ayé wa ó pọ̀ gan. Bẹ́ẹ̀ bá ń lo Facebook, ẹ rí i pé kíní kan máa wí fún yín pé tọ̀, mo rò pé o mẹ́ni yìí. Àwọn ọ̀nà tó fi ń lo AI nìyẹn. Bẹ́ẹ̀ bá ń wo YouTube, bóyá ẹ̀ ń gbádùn Yorùbá film kan, ṣé ẹ rí pé ó tún gbérú ẹ̀mí wá láì jẹ́ pé ó sọ fún yín. Kódà ìgbà míì ṣé ẹ mọ̀ pé ṣé iwin kíní ni? Kì í ṣe iwin, artificial intelligence ni. Ìdí tí mo fi ní kí n ṣe àwọn móhùnmáwòrán yìí, ìdí tí mo fi ní kí n ṣe àwọn fídíò yìí fún wa ni láti jẹ́ ká mọ̀ wípé bá bá sí ń bẹ̀, a lè sọ pé bó wọ́n ṣe pín. Ní láti sọ fún wa ká gbìyànjú, ká máa gbìyànjú bá bá ń lo àwọn ẹ̀rọ wa, ká máa lo èdè Yorùbá. Bí wọ́n bá pè wá pé tọ̀, wọ́n ní wọ́n ń kó data jọ o, wọ́n ní wọ́n fẹ́ ṣe ìtumọ̀ àwọn ọ̀rọ̀ kan, ká gbìyànjú láti wà ńbẹ̀. Orúkọ mi ni Wúràọlá. Ẹ jẹ́ ń ṣe bí àwọn ará inú rédíò, wọ́n á ní oníyán ṣeun, ọlọ́bẹ̀ ṣeun. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ń tẹ̀lé mi. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ń gbádùn ètò yìí láti bẹ̀rẹ̀. Ó dàbọ̀.